Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa láṣẹ fún àwọn alákòóso rẹ̀ láti lọ sọ ọ́ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ibi tí wọ́n bá ṣe dé. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìgbésẹ̀ dídápadà àwọn nǹkan tí àwọn ilé-iṣẹ́ ìkànsí ara ẹni fi fi owó kún owó ìpè. Wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀pá iná agbára lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó tútù wó lulẹ̀, èyí tí ó sọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sínú òkùnkùn bírímù bírímù. Àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ronúpìwàdà nígbà tí wọ́n jọ̀wọ́ gbogbo àwọn ohun agbára wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti fi ọwọ́ òsì júwe ilé fún ọ̀gá àgbà àjọ kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe kópa ribiribi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn alákòóso rẹ̀ láti lọ jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn àti ìlanilóye Mohammed Idris ló fi eléyìí léde lẹ́yìn ìpàdé kan tó wáyé ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni alákòóso náà ti jábọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ mọ ibi tí ìṣèjọba rẹ̀ bá iṣẹ́ dé nípasẹ̀ àwọn alákòóso rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná òde yìí. Eléyìí ló wáyé lẹ́yìn oṣù 4 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọwọ́ òsì júwe ilé fún àwọn alákòóso mẹ́rin nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àwọn alákòóso tí ọ̀rọ̀ náà kàn ní alákòóso fún ọ̀rọ̀ àwọn obìnrin, alákòóso fún ọ̀rọ̀ ìrìnàjò afẹ́, alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, alákòóso fún ọ̀rọ̀ ilé ìgbé àti ìdàgbàsókè, tó fi mọ́ alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wá bu ọwọ́ lu ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tí òun bá ọ̀rọ̀ dé yìí, gẹ́gẹ́ bí òun ti ṣe lo àwọn oṣù kan sẹ́yìn nínú ipò aláṣẹ, ó sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń retí ibi tí òun bá ṣe dé lásìkò yìí. Eléyìí ló fi pa á láṣẹ fún gbogbo àwọn alákòóso rẹ̀ tí ọ̀rọ̀ kàn láti lọ́ọ́ máa jábọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìdá 50 èyí tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni fi kún owó ìpè àti àwọn owó mùdámùdá mìíràn. Bákan náà ni àwọn ẹgbẹ́ NLC pè fún ìgbésẹ̀ ìdápadà àwọn owó yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìbámu kan tó wáyé pẹ̀lú iléeṣẹ́ ìkànsí ara ẹni NCC wípé wọn kò gbọdọ̀ gbìyànjú láti fi ohun tí ó jẹ́ òǹtẹ̀lù ìgbésẹ̀ àfikún àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni. Eléyìí ni ó wá wáyé tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ṣe pa á láṣẹ wípé àwọn yóò máa gùn lé ìwọ́de alágbára ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí látàrí àfikún owó èyí tí àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni èyí tí wọ́n fi kún àwọn owó ìpè wọn. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ fún àjọ àwọn NLC, ìyẹn Joe Ajaero, àti akọ̀wé rẹ̀ ni wọ́n fi ẹ̀sùn kan àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni látàrí bí wọ́n ṣe dalẹ̀ àwọn ìlànà kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́ lu ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kùnà láti ṣe ààbò fún àwọn ará ìlú níbi tí ó yẹ kí wọ́n ti ṣe é.
Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wà nínú òkùnkùn bírímù bírímù lásìkò yìí látàrí bí ọ̀pá agbára iná mìíràn ṣe wó lulẹ̀ ní ọjọ́rú òní, eléyìí tí yóò máa jẹ́ ìgbà kejì tírúfẹ́ rẹ̀ máa wáyé nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ wíwó lulẹ̀ yìí òun ló wáyé nìkan bíi aago 11:30 àárọ̀ òní, èyí tí wọ́n sọ di mímọ̀ pé ohun tó ṣokùnfà wíwó lulẹ̀ ọ̀pá agbára náà ni wọn kò tí ì fi léde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi lọ àjọ tí ń rí sí àpínká iná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ní iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ìlú Àbújá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ohun tí ó ṣe okùnfà ìdàwólulẹ̀ èyí tí a mọ̀ sí ọ̀pá agbára yìí ni kò tí hàn sí ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ àwọn òpó agbára lójú òpó abẹ́yẹfò Twitter X ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà wípé lónìí ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gbìyànjú láti kàn sí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ tí ń rí sí àpínká iná Ndidi Mbah láti sọ̀rọ̀ lórí nǹkan yìí ni ó já sí pàbó látàrí bó ṣe sọ di mímọ̀ pé òun wà lẹ́nu iṣẹ́ wípé òun yóò kàn sí wọn padà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé bí ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 11 oṣù kínní ọdún tí a wà yìí nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí wáyé tó tún wáyé ní òní fún ìgbà kejì. Àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí mẹ́ta márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ tí wọ́n sọ wípé àwọn ti ronú pìwàdà láti máa dẹ́mi àlàáfíà ìlú rú ní Basari Safana ní ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ Katsina. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jọ̀wọ́ gbogbo ohun èròjà ogun wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn olórí àwọn agbésùmọ̀mí yìí tó fi mọ́ àwọn bíi Aburada, Umar Black, Abdullahi Lankai Jijigi àti Daba Musa ni wọ́n ti ń dẹ omi àlàáfíà dúró ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ará bíi ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti fún àwọn ní ìgbé ayé tí ó nítumọ̀ nípa kíkọ́ ọjà, ilé ìwòsàn àti níní ohun tó dàbí àṣẹ sí omi tó ṣe bẹ́ẹ̀ tó mọ́ tónítóní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nípa ti àjọ elétò ààbò ní ìpínlẹ̀ náà ló ṣokùnfà bí àwọn ará bíi ṣe jọ̀wọ́ gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀. Àwọn agbésùmọ̀mí márùn-ún wọ̀nyí ni wọ́n wá ṣe ìlérí láti fi àlàáfíà sílẹ̀ láàárín ìlú àti pé àwọn kò ní lọ́wọ́ sí irúfẹ́ ìwà ìgbésùmọ̀mí mọ́ láàárín ìlú. Ẹni tí ó wá gbé oríyìn fún àwọn agbésùmọ̀mí yìí ló fi sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ìgbésẹ̀ tó dàbí àwọn agbésùmọ̀mí náà ṣe ronúpìwàdà àti pé àwọn kò ní tẹ̀sẹ̀ dúró láti máa finá mọ́ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina, Zamfara, Sokoto àti àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti fi ọwọ́ òsì júwe lé fún ọ̀gá àgbà àjọ kan ní orílẹ̀-èdè United States. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní èní, wọ́n sọ di mímọ̀ pé ọ̀gá àgbà náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Paul Martins ni wọ́n yọ kúrò ní ipò rẹ̀ lẹ́yìn tí ó fi ọ̀rọ̀ kan léde tí wọ́n fi bu ẹnu àtẹ́lu ìgbìyànjú ààrẹ Donald Trump láti dàbàrú àjọ kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé níbi tí Martins yìí ti ń sọ ọ́ di mímọ̀ fún àwọn ènìyàn kan wípé kí wọ́n wọ́gi lé àwọn nǹkan kan lójú ẹsẹ̀, èyí tí kò sì fún wọn ní àlàyé láti ṣe ìpinnu náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde lásìkò yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé Donald Trump ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ní kí arákùnrin yìí máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Donald Trump tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó ti fi ọwọ́ òsì júwe lé fún àwọn ọ̀gá àgbà 18 nígbà tí ó bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest Nuno Espirito Santo ni ó ti gbé oríyìn fún Taiwo Awoniyi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Awoniyi ló gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, kó tó di wípé wọ́n dá ẹyọ kan padà tí wọ́n fi wọ abala goliwomi kí n gbà sí ọ, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest.
Ti jáwé olúborí. Táíwò Awóníyì ni wọ́n rọ́pò pẹ̀lú agbábọ́ọ̀lù Chris Wood látàrí ìfarapa èyí tí agbábọ́ọ̀lù náà ní níbi imú rẹ̀. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ló ti gbóríyìn fún Táíwò Awóníyì tí ó sì gbé òṣùbà káre fún látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ fún àwọn alákòóso rẹ̀ láti jábọ̀ bí nǹkan ṣe dé dúró fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣèjọba rẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń pè fún ìdápadà àfikún owó èyí tí ó wá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ agbára iná mọ̀nàmọ́ná ni wọ́n ti sọ di mímọ̀ pé ó tuntun wó lulẹ̀ fún ìgbà kejì nínú ọdún tí a wà yìí. Àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ronúpìwàdà jọ̀wọ́ èròjà ogun wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkìrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti fi ọwọ́ òsì júwe lé fún ọ̀gá àgbà àjọ kan ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Táíwò Awóníyì ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ti gbé oríyìn fún. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.